Mi lọ́wọ́. Ìjọ́ wo lèmi àti woman yẹn ti sọ? Ẹ̀yin gangan tẹ́ ẹ̀ ń attack woman yìí, ìjọ́ tá a ti jọ sọ̀rọ̀ gbẹ̀yìn, ìjọ́ yẹn ni mo ti bá everybody sọ̀rọ̀ gbẹ̀yìn, yàtọ̀ sí èèyàn kan nu yín. Èèyàn kan yẹn ò dẹ̀ ń ṣe woman yẹn. Èèyàn kan tó dẹ̀ ń bá mi sọ̀rọ̀, advice náà ló ń fún mi. Lẹ́nu ọjọ́ mẹ́ta ìgan mi ìbẹ́ nìyẹn gan sọ̀rọ̀ mọ́. Gbogbo bẹ́ẹ̀ ni ẹ ṣe ń pè mí, ìgbé kọ̀lẹ́ nìyẹn mọ́, because mi ì fẹ́ kí èèyàn sọ fún mi pé ó tó, ó tó, ó tó yìí náà lẹ́ ń sọ fún mi tipẹ́ tí nǹkan fi bàjẹ́ débi tó dé yìí. Ẹ̀ ń attack ẹlẹ́lẹ́ni. Kí ló dé tẹ̀ ẹ̀ ń attack ẹ̀ tó bá jẹ́rọ́ ni mò ń pa? Ìkà ni yín. You all know the truth, but ẹ̀ ń support nonsense torí pé woman yẹn súnmọ́ ìyá Mohbad, ó ń tọ́jú ìyá Mohbad. Ṣèbí ṣe lẹ fẹ́ kí ìyá Mohbad wá máa tọrọ peanut jẹ lọ́wọ́ yín tẹ́lẹ̀? Ẹ fẹ́ kí ìyá Mohbad máa ṣẹ́ kó máa, ẹ fẹ́ kí ìyá Mohbad kó máa bẹ̀bẹ̀, kó máa rálẹ̀ kó tó mú oúnjẹ lọ sẹ́nu. Ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ṣùgbọ́n Ọlọ́run wá yọ woman yẹn tí ìyá Mohbad as áńgẹ́lì. Ẹ wá ń drag ẹ̀, ẹnu ń sọ̀rọ̀ fún mi, ẹni kíkẹ́ àyèmọ́dá àbólórí burúkú ló pọ̀ jù nù yín. Mò ń dákẹ́ tẹ́lẹ̀ torí pé mo respect àwọn tó ń bá mi sọ̀rọ̀. Wọ́n ń bú mi, wọ́n ń drag mi, wọ́n ń bash mi, ẹni kí n máa dákẹ́. Mo dẹ̀ ń dákẹ́, but ó dé stage kan. Are you done? Ó dé stage kan, mo okay, enough is enough. Ẹ dẹ̀ bench mi, èmi gan worry, but mo try láti má disrespect any one of you. Why are you dragging that woman? Leave liars alone. Ẹni liars ló ń sọ̀rọ̀ fún mi. Ìjọ́ wo lèmi àti liars ti sọ̀rọ̀ gbẹ̀yìn? Ẹ̀yin gan pàápàá, ìjọ́ wo ni mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn? Ìjọ́ wo ni mo ti bá yín sọ̀rọ̀ gbẹ̀yìn? Ìwọ tó gùnkè Bufes, I'm putting this out to you. Bufes, I'm putting this out to you. Fi ìgbésí ayé ẹ ṣépè sí pé o ò bá ti Wùnmí jẹ́ lẹ́yìn. Bufes, fi ìgbésí ayé ẹ ṣépè sí pé o ò sọ̀rọ̀ Wùnmí láì dá lẹ́yìn. Fi ìgbésí ayé ẹ ṣépè sí pé o ò sọ̀rọ̀ ìbàjẹ́ sí Wùnmí lẹ́yìn. Ẹ máa bá yé Wùnmí jẹ́ ní tẹ́ bá continue this way. Aṣàjẹmàṣẹ́lẹ̀ mi o. Gbogbo voice note mi tẹ́ bá ní lọ́wọ́, ẹ gbé síta, ó pọ̀ ńlẹ̀ bìbà. Mo máa máa sọ́sẹ̀ pé any voice note tẹ́ bá fẹ́ play báyìí, máa fi bá yé Wùnmí jẹ́ ni. Mo ń retí o. Mo mọ gbogbo ẹ̀yin tí mo bá sọ̀rọ̀. Tẹ́ bá gbé ní voice note jáde, mi bá gbé yálà ìyá jáde, wọ́n á gbọ́ ohùn yín, wọ́n á gbọ́ nǹkan tẹ́ ń sọ jáde lẹ́nu sẹ́ni tẹ́ wá ń defend nsìn. Olórin kan kọrin kan, ó ní gbogbo oníkálukú ló ní tiẹ̀ lára níbi tó fi há sí òfò èèyàn oníṣẹ́ lòmíì. Gbogbo wa pátá nìmọ́la, ẹni tílẹ̀ bá mọ́ ní bàrà òkìlẹ̀ ń pọ́nlé ẹ̀ránṣọ yín bí tó gbé ya ẹ̀fọ́ mọ̀ ní fìdàkẹ́yẹ kọ́mọ yeke. Rufus, you are not a saint. You are not a saint. You said a whole lot of things about Wunmi. You cursed Wunmi. Mi mẹ́nu bà àwọn tó kù. Ìwọ tó jáde tó ń act bí saint ni máa fún jẹ. You cursed Wunmi. You said a lot of shit about Wunmi. So don't act like a saint. It was a group call. Hmm? It was a group call, WhatsApp call. You said a whole lot. So don't act like a saint. Don't attack liars. Whereas liars was not even talking to me. Kí ló dé tẹ̀ ń wẹ́ni tó ń bá Kàrímọ́ sọ̀rọ̀ kiri? Ìwọ ní you are lying. Princess Claude, olórí burúkú ni ẹrú Wùnmí. Ó máa ṣẹ́rú Wùnmí kú ni. Ó máa ṣẹ́rú ẹ̀ kú ni. Wàá máa lọ sódò Ògùn pa. Tó bá jẹ́ route tẹ́ wá fẹ́ gbà nìyẹn. Àǹtí Ṣadé, àbúrò ìyá Mohbad, ẹ máa bá mi ṣáná sí loud yẹn, mò ń bọ̀. Ìyá Mohbad, ẹ máa bá mi ṣáná sí loud yẹn, à ń bọ̀ wá.
Ẹ fẹ́ ńlá. Tó bá jẹ́ route tẹ fẹ́ tọ̀ nìyẹn, ẹ̀yin méjèèjì ẹ máa ṣáná sí loud yẹn. Mò ń bọ̀ wá. Blessing gan tẹ́ ẹ̀ gbóhùn Blessing látijọ́ yìí. Blessing, ṣáná sí loud yẹn, mò ń bọ̀. Ẹ fẹ́ ńlá. You had better call yourself inside. Kẹ́ fi mọ́ bí tẹ́ ẹ dé yẹn. Platform méjèèjì, àti tẹ́mì tó ń rántí àti platform MFM, ẹ jẹ́ pera yín kẹ́ stop ṣe bẹ́ẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, iṣẹ́ oṣù 11 yín ó máa dohun àgbéjù sígbó within one minute. I will give them my platform. Wọ́n máa sọ̀rọ̀ sókè, wọ́n máa ṣáná sí loud yẹn ṣàràṣàrà, wọ́n máa fa loud yẹn. Ṣé mọ̀ kẹ́yìn lẹ kọ́ mi, ẹ̀yin lẹ kọ́ mi o. Ẹ mọ̀ pó pọ̀ ńlẹ̀ báyìí. Mò ń bọ̀ wá sọ̀rọ̀ lórí veterinary doctor yẹn, ló fò ní wọ́n gbọ́rọ̀ ṣe jẹ́ kọ́ nìyẹn. But owó kan ṣo tí mo ní ni mò ń yá yìí. Tẹ́ bá tún drag liars, liars ló sọ̀rọ̀ fẹ́mi. Ṣé gbogbo yín ò sọ̀rọ̀ ni? Put it in the bathroom, mama. Ṣé ẹ sọ̀rọ̀ ni? Why are you acting like a saint? Why are you saying he's liars? Ngbà wo lèmi ti bá liars sọ̀rọ̀? When was the last time I spoke with liars? The last time we all end it all on that group, WhatsApp group, that was the last time I spoke with liars. Aṣàjẹmàṣẹ́lẹ̀ mi. You are now attacking her as if you'd never cursed Wunmi Bufes. You are attacking liars as if you never said terrible things about Wunmi. Continue dragging liars. You are so pained because ẹ rí update mọ́. You are so pained because ẹ fẹ́ kó tọ́jú ìyá Mohbad mọ́. That is the only soldier standing with that woman tó ń béèrè bó ṣe ń lọ. Ìjọ́ wo ni Wùnmí pè ọkọ ẹ̀ pé màmá ṣe wà òkè? Ìjọ́ wo ni Wùnmí béèrè ọkọ ẹ̀ pé báwo ló ṣe ń jẹ, báwo ló ṣe mu? Ṣé bí donation ṣe ń wọlé sọ́dọ̀ ìyá Mohbad ló ṣe ń wọlé sọ́dọ̀ Wùnmí ni? Ẹ́ tẹ́ni tí ń bá ṣe ìyá yẹn jókòó tá a dé ọpọlọ etí odò, gbogbo rántí ẹ ni mò ń rí, mi ò ráyè. Níjọ́ tí bá máa fún ẹ jẹ báyìí, wàá fẹ́ kékú, ó máa jò ní, ó máa lẹ́sìn bí pátá wọ́ríọ̀ ni. Ògbó sọ̀bẹ̀ mò ń rí bọ̀, mi ìráyè ẹ̀, mo busy. Ìsàn wẹ́wẹ́ ni ẹ́. No, mama, mama, no. Don't you want to watch Coco Melo again? Hmm? You want something?
Yeah.
What do you want? Hmm? Mo mọ̀ kébi tó máa náwó sí nìyẹn. Hmm? Let me give you your gummy medicine. Yẹn fún ẹ ní multivitamin. I'm coming. You are jumping because of gummy medicine?
Pebble.
Tipẹ́tipẹ́ lẹ ti fẹ́ attack woman yẹn. Just because she's closer to Iya Mohbad. Just because she's taking care of Iya Mohbad. What is your problem? You guys are with Wunmi. Why are you so pained? Why are you so concerned about èèyàn tó ń take care mama? Why are you so concerned pẹ̀lú èèyàn tó ń take care mama? Tó ń fún màmá ní joy? Why? Wùnmí tó jẹ́ ìyàwó ọmọ, ìjọ́ wo ló ti check on ìyá ọkọ ẹ̀gbẹ̀yìn? Ìjọ́ wo ló ti check on ìyá ọkọ ẹ̀gbẹ̀yìn? Orí fọ́ ìyá ọkọ ẹ̀, inú run wọn. Ìjọ́ wo ló ti mọ̀ gbẹ̀yìn? Ìjọ́ wo ló ti mọ̀ gbẹ̀yìn? Nǹkan tẹ̀dẹ̀ fẹ́ nìyẹn. Ẹ fẹ́ kí ìyá jẹ́ ìyá yẹn kú. Ẹ fẹ́ kí ìyá yẹn wá, kí ìyá, ẹ fẹ́ lé everybody dànù sódà ó máa wá padà wá, a máa sunkún wá bá yín pé òun fẹ́ jẹun, òun fẹ́ ṣe gbá. Wùnmí, èló ló ti fún ìyá ọkọ ẹ tó ti fún ìyá ọkọ ẹ látìgbà tọkọ ẹ ti kú? Because wèrè ara yín máa sọ pé Wùnmí ò ṣiṣẹ́. Wùnmí tó ní millions l'account.
Kọ́kọ́ ẹ̀ tó kú, lẹ́yìn tọ́kọ ẹ̀ kó níye tó ti wọnú account ẹ̀. Èló ló ti fún ìyá woman yẹn? Ẹ mélòó lóṣù ló ń bẹ̀ ìyá yẹn wò? You are not even talking to her again. You are not. Sometimes you will pick your call, you won't pick her call. Route tẹ́ ń lọ yìí, iṣẹ́ oṣù 11 yín, ẹ máa sọ di àgbéjù sígbó níbi tẹ́ ń lọ yìí. Màá fún wọn platform mi, Àǹtí Ṣadé, Blessing, ìyá Mohbad, wọ́n máa ṣáná sí loud yẹn gan. Èmi ìkà fúnra mi, ẹ èmi ìkà fúnra mi, wọ́n máa ṣáná sí loud yẹn pápápápápá. Wọ́n máa fún yín ní brown sugar báṣà Mohbad. Ẹ sáré, ẹ sáré jìnnìjìnnì. Ṣolórí burúkú ni yín ni. Ẹ má lọ wá o. Ṣe rí ibi tẹ́ ń lọ yẹn? Ẹ tètè yá pé kíkẹ́ padà, ẹ tètè yá padà. At this point, nothing dey happen. Kò sí, kò ségèlè níbi tá a dé yìí, kò ségèlè. You guys should, anytime soon, Ìyá Mohbad is going to come out. Sister Sade will come out. Blessing go ní gbẹ̀yìn, a máa fàájà fún yín gan. Ẹ tètè lọ sinmi ẹ̀dọ̀, ẹ tètè lọ tọwọ́ ọmọ yín baṣọ. Wùmí, mo sọ fún ẹjọ́ kìíní àná, mo ní the only person tó máa fẹ́ ṣẹ̀ tó tí ò yẹ kó ṣẹ̀ láyé yìí ni ìyá Mohbad. How many times mo sọ fún ẹ pé má ṣe ìyá ọkọ ẹ? Thank you for the gift, ma. Má try láti ṣẹ̀yà ọkọ ẹ. Wọ́n dẹ̀ ń gbé ẹgún woman yẹn, wọ́n ń gbé ẹgún woman yẹn. Ah, wàá lò béèrè tó bẹ́ẹ̀. Màá sì máa sọ, màá tún máa tún sọ, abiyamọ nìyá Mohbad. Kò fẹ́ kí tòun gbé ni, kò fẹ́ kí tòun gbé. Ọmọ tó wá ń torí ẹ̀ tí ò fẹ́ kó gbé, ìjọ́ wo ló ti rọ́mọ yẹn gan sójú? Ìjọ́ wo nìyá Mohbad ti rọ́mọ yẹn sójú? Everything tí ìyá yẹn ṣe, ẹ máa ṣe. Bóyá tí olóògbé ò bá fọmọ sílẹ̀ sílé ayé, ṣòye yín, bóyá ìyá Mohbad ò bá máa take route tó take yẹn. Ẹ̀yin abiyamọ ni mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Mi ì sọ àwọn Gen Z tí ò ń ṣàbíamọ o, torí nǹkan tí mò ń sọ yìí kò ní wọ àwọn létí. Tó bá jẹ́ pé olóògbé ò fọmọ sílé ayé lọ, bóyá ìyá Mohbad ò bá máa take side tó take yẹn. Ẹ dúkì wàá máa lọ sódò Ògùn pa kó ń bá mi kí ìyá Lámọ̀kẹ́ tó bá gbẹ̀yìn ilé wọn kọjá. Àbólórí burúkú ni ẹ, Ọlájùmọ̀kẹ́, máa lo odò Ògùn pa kó má fìdí yọkú ẹ, torí owó ò wọlé fún, torí kò lówó lọ́wọ́. Olórí burúkú, tí n bá sọ pé Wùnmí lówó lọ́wọ́, mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ̀ǹdẹ̀ ṣé ìyá Mohbad gan kébé pé bí ń pa wọ́n ni? Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó gbé gàrí wá fún yín mọ́mì, má nínú oṣù 11 tọ́kọ ẹ̀ ti kú. Ìjọ kó díjọ́ sọ pé mọ́mì, màá ní kó wá já ráìsì lẹ̀ fún yín. Ṣé yẹn pọ̀ jù? Àbí mo ní kó máa bọ́ wọn 24/7? Ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin abíagbá yìí. Like I said, tí ò bá ń ṣe pé olóògbé fi ọmọ lẹ̀ sáyé lọ, woman yẹn lè má take side tó lè take yẹn, probably because ọmọ yẹn lóòótọ́ wọ́n náwọn ọmọ mi, kódà gan wọ́n ti ń ní ọmọ ọmọ. Ẹ̀yin ìyá, ẹ̀yin abiyamọ, ẹ̀yin lọ̀rọ̀ yìí máa yé. Kí ti olóògbé máa gbé, ìyá yẹn ṣe wo tọmọ yẹn. At this point, màmá, ọmọ tẹ̀ ń torí ẹ̀ ṣe gan, ìjọ́ ò lẹ ti rọ́mọ yẹn sójú gbẹ̀yìn? Ìjọ́ ò lọ́ ti jẹ́ kẹ́ rọ́mọ yẹn gbẹ̀yìn? Tó bá jẹ́ pé nǹkan tẹ̀ máa bá yín sọ lélẹ̀, tó bá jẹ́ pé olóògbé ló ní ọmọ yẹn, òun àtọ̀ olóògbé ló di ọmọ yẹn, 20 ọdún, 30 ọdún lẹ́ni, ọmọ yẹn á wá yín wá, á ṣe fún yín jẹ láṣẹ Èdùmàrè. Tó bá jẹ́ pé olóògbé ló dáṣẹ ọmọ yẹn, òun ló ní ọmọ yẹn, nǹkan tí bàbá ẹ̀ ò ṣe fún yín, ọmọ yẹn á ṣe fún yín níbikíbi tó bá wà lórílẹ̀ ilẹ̀ alàyè, á ṣe fún yín. Ẹ ti gbìyànjú o, ẹ ti ṣètò àwíkáwí olórí burúkú kan, ọpọlọ etí odò jẹun kó o kú mistress, ó lóun máa jáde fún yín, òun máa fàájà fún yín. Wo sórí tí wọ́n bá ṣe ń jáde tán báyìí, ẹ àtẹ̀mí àti ìyá Mohbad àti Fọláṣadé àti Blessing, àwa ṣáná sí láòdù yẹn, à ní gbẹ́ anybody gùnkè, gbogbo wa la máa wà lórí bíbá yìí, à á fàájà fún yín. Ẹ náà béèrè tó bẹ́ẹ̀. À ń retí kẹ́ jáde fún ìyá Mohbad o. Ẹ gbé láyà sílẹ̀, ẹ dárúkọ èmi, èmi ni kẹ́ dárúkọ. The moment tẹ́ bá ti ń dárúkọ ìyá Mohbad, tẹ́ ń drag ìyá Mohbad, wọ́n ń gbáradì fún yín. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀. Orí bíbá yìí láti máa jáde kó lè go viral. Èmi, ìyá Mohbad, Fọláṣadé, Blessing, a máa wá fàájà fún gbogbo yín. Àní gbẹ́ anybody gòkè. Ẹ lè béèrè tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ pera yín wọlé, kẹ́ ẹ pera yín wọlé. You can come for me, come for me o. You want to report me to kinní kan, you want to ṣe kinní kan. Tá à ń wá ògùn ló máa pa ẹ́. Tá à ń wá gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀ ni mò ń rí. Ògùn lákàyé ló máa bá mi fẹ̀jẹ̀ wẹ̀. Tá à ń wá gbogbo ẹ̀ ni mò ń rí o. Mi ò kàn yà sọ́dọ̀ ẹ ni, torí nǹkan tó ń nù ẹ̀ ń pàṣọ, ń nù ẹ̀ ń pàṣọ lábẹ́lẹ̀. Sórí wọn tiẹ̀, alájọbí ló máa dáa fún ẹ. Gbogbo nǹkan tó ń jù síta, gbogbo ẹ ni mò ń rí o. Wàá wó mi lójú títí ò ní kí. Come for me, gbogbo yín, àgbé yín sáré kàbàkàbà. Tẹ́ ẹ bá try láti drag Liars Don't Lie, tẹ́ ẹ bá ṣe mistake drag Liars Don't Lie, iná tẹ̀ ń dá lọ́wọ́lọ́wọ́ yẹn, ẹ lọ quench ẹ̀. Go and quench that fire that is about to rose to the sky. Go and quench that fire now. You drag Liars Don't Lie, Ìyá Mohbad will come out, Fọláṣadé will come out, Blessing will come out. Ẹlẹ́bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀, tó bá lóun fẹ́ bẹ bàbá Mohbad, ṣé kò ní nǹkan tó rí ló ṣe sọ bẹ́ẹ̀ pé òun fẹ́ bẹ bàbá Mohbad? Kí ni tiyín? Kí ni tiyín? Anybody tó bá fi pé òun need láti bẹ bàbá Mohbad, ẹ jẹ́ kó bẹ bàbá Mohbad, ẹ jẹ́ kó bẹ bàbá Mohbad. Kí ló kàn yín bẹ́ẹ̀? Why tó ṣe jẹ́ business yín? Why tó ṣe jẹ́ dèkì yín? Ẹ má lọ wá o, ẹ má lọ wá o. Liars Don't Lie is someone you don't want to mess with. She is someone you don't want to drag. If you drag Liars Don't Lie, iṣẹ́ oṣù 11 tẹ́ ti ṣe, tẹ́ ẹ ti pariwo, tẹ́ ẹ ti pariwo rátátátátáta, ọjọ́ kan ṣo báyìí ló máa dohun gbàgbé lójú yín. Tí a bá ṣe bẹ́ẹ̀ fún yín, kẹ́ni pọ́mọ àlè Ògúnbáyọ̀ ni mí. Tá a bá ṣe bẹ́ẹ̀ fún yín, ẹ jẹ́ kó continue, ẹ jẹ́ kí Liars continue. Ẹ̀yin èèyàn, ẹ lọ máa gbáradì, òtítọ́ fẹ́ jáde, ẹ lọ máa gbáradì. Ṣòwárí wọ CEO wọn, Wùnmí Àṣànà Àpọ̀kọjáyé, ṣọmọ pé wọ́n ní CEO wọn? Má tètè pè wọ́n, má tètè call wọn to order. Èmi ò bẹ̀yìn omi fún yín l'advice kẹ́ stop o. Má call wọn to order. Ṣóyí ẹ ṣọ́ọ̀tì ẹ̀ nífẹ̀ẹ́ ṣá? Ó ṣe jẹ́ gbogbo nǹkan tó máa throw ẹ under the bus, gbogbo nǹkan tó máa jẹ́ subject ẹ sí kinní, òun ni wọ́n ń ṣe ẹ́. Ó dẹ̀ ní wọ́n nífẹ̀ẹ́. Tó Jẹ́ pé òótọ́ kọ́ ni mò ń sọ, kí ló dé tẹ̀ ń wẹ́ni tó ń rojọ́ fún mi kiri? Kí ló dé tẹ̀ ń wẹ́ni tó ń fún mi ní information kiri? Tẹ́ bá mọ̀ pé tòótọ́ kọ́ ni mò ń sọ. Ó kàn ṣe ni láàánú pé àwọn tá a tún fẹ́ bá sọ̀rọ̀, àwọn yẹn náà tún kó sọ sápá. Wọ́n rò pé mo nídìí àwọn, wọ́n rò pé bóyá kinní kan máa ṣe nǹkan kan. Mo dẹ̀ ya jókòó mi. Nítorí ra jókòó mi. Linda, yálà ìyá ẹ̀ ló máa rest, máa lo oògùn padà nígbà tó jẹ́ pé mi ì ṣe for anything. Òótọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ ṣe bọ̀. Dídákẹ́ tèmi wá dákẹ́, ẹ má rò pé àwọn ẹlòmíì ò ní dìde lẹ́yìn mi o. Wọ́n á dìde, wọ́n á ṣáná sí láòdù yẹn. Gbogbo bẹ ṣe ń bẹ̀ lábẹ́lẹ̀ nǹkan, ẹ wá fẹ́ dà sí rough, àbí? Ẹ fẹ́ dà sí rough, àbí? Hmm? Ẹ fẹ́ dà sí rough? Hmm? Mo ti ṣe kinní yẹn fún yín, mo ti ka yín mọ́ kọ́nà. Ẹ wá ń wẹ́ni tó ń rojọ́ fún mi kiri. Ibi tẹ́ ẹ fi mí sí tẹ́lẹ̀ lẹ rò pé mo ti wà. Mo ti go PLC, mo ti kúrò mi tẹ́ fi mí sí o. Mo ti go PLC. You are dragging the wrong person, because I decided not to talk to any one of you. Àjọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní ìbá anybody sọ̀rọ̀ mọ́. And then don't act like you are a saint. Bufes, do not act like you are a saint. You said a whole lot of things about the Wunmi that you are protecting right now. And then it was a group call, and every one of us there, I believe we are adults and we are matured. And since I've been talking here, everything that was discussed on that group call, I don't think I have mentioned it yet. So why the attack? Why do you think she's the one talking to me? Is it because she's closer to Mama? Is it because she's helping Mama? Is it because she's ensuring Mama's safety? Ẹ bá máa kú lẹ máa kú o. She's not going to leave Mama. Because my mama is my own in-law. In-law ni mama jẹ́ sí mi. And you cannot erase that fact. Bẹ́ẹ̀mi ṣe máa close mama, ó máa yàtọ̀ sí báràtà ṣe máa close sí mama. Máa fàyè àná yẹn, máa fàyè yẹn sílẹ̀. Torí pé orò lànà nílẹ̀ Yorùbá. Àná làná máa máa jẹ́. Àná ò kì í ṣe nǹkan téèyàn ń rí fín tí ó bá ń ṣe torí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Orò ní àná nílẹ̀ Yorùbá. Tẹ́yìn ò bá mọ̀ kẹ́ lọ mọ̀. So mo máa ń set distance mi. Why are you so worried? Why are you attacking her? Why did you think she is the one giving me information? Àní bí tẹ́ rò pé mo wà kọ́ ni mo wà sẹ́. Mo ti kọjá. Gbogbo ìgbà tẹ́yìn ń drag mi yẹn, èmi ń recruit ara mi ni. There is one thing tí máa dúpẹ́ lọ́wọ́ yín fún. One thing tí máa dúpẹ́ fún ni boldness tẹ́ fún mi. Ẹ̀yin lẹ built mi o. You guys built me. Gbogbo dragging, gbogbo abuse tẹ́ fún mi. You built me. Why tó jẹ́wọ́ nìkan ló ń gòkè? Gbogbo bó ṣe ń káàkiri lórí platform tó ń abuse mi, tó ń bú mi, tó ń attack mi jàre Bufes, gbogbo ẹ̀ ni mo gbọ́. Mo fi gbígbọ́ ṣaláìgbọ́. Ṣé mo dárúkọ ẹ? Mi ò dárúkọ ẹ. Why tó jẹ́wọ́ ló ń dárúkọ kiri mi kiri? I didn't mention your name and I don't have to. I don't have to mention your name in the first place because everything tá a jọ sọ lórí ìpè yẹn, I believe we are adults. Ó dẹ̀ yẹ kó mọ síbẹ̀. Why are you attacking me? Why are you mentioning my name? I've seen you climbing up platform, mentioning my name everywhere.
I've seen you. Now it's liars. Why do you think it's liars that is giving me information? Why do you think it's Ìyá Mohbad? I personally told Ìyá Mohbad pé mama, mo fẹ́ jìnnà sí yín torí tí n bá máa fire back pẹ̀lú àwọn people yìí, mi ì fẹ́ kí wọ́n rò pé ọ̀dọ̀ yín ló ti wá. And tó bá ń ṣépè sódà yìí pé wọ́n á padà sí wọn lórí, sódà yìí pé wọn ẹ̀yin tẹ́ bá ṣàwà ń bẹ̀, ẹ bá mi record gbogbo nǹkan tó bá sọ nípa màmá pátápátá, ẹ bá mi record ẹ̀ kẹ́ send ẹ̀ sí mi. Ayé yẹn wá bàjẹ́. Tẹ́ bá ti wá send ẹ̀ sí mi tó máa wá send ẹ̀ sí ìyá yẹn àtàwọn tá a máa send ẹ̀ sí, àwa jáde, àwa ṣe síá, a ṣe síá mẹ́fà fún yín, ẹni ṣerú ẹ̀ mọ́. Ìkà ní gbogbo yín, gbogbo yín mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mama, go, okay? Hmm? Ẹ má bínú, ẹ jẹ́ n fọ́mọ mi láttention. What do you want?
I want you.
You want me? You want me? Ah, ọmọ mi nídìí mi o. Do you want me to back you? Ẹ jẹ́ n pọ̀n. I'm coming. Ẹ jẹ́ kí n pọ̀n ọmọ mi. Yeah, come. Babe, babe, babe. Ṣé o ti fẹ́ lọ mú Jordan? Òun náà mo fẹ́ sọ pé kó má gbàgbé. Ó máa tó close. Yeah, move your hand. Mo bọ̀. Bóyá lè tiẹ̀ máa sùn bí mo ṣe pọ́n yìí. Ó fúlẹ̀ á sùn. Tí Jordan bá dẹ̀ tún dé sí, kò ní fẹ́ sùn mọ́. Á tún máa jọ ṣeré pa. Kí ló dé tẹ̀ ẹ́ wò pé òun ló ń sọ̀rọ̀ fún mi? Hmm? Jókòó Tádé táyé ẹ̀ ti bàjẹ́. Wùmí lówó tèmi lọ́wọ́ ni. Ṣé Wùmí lówó tèmi lọ́wọ́? Oní Wùmí promise mi nìkan. Kí ni Wùmí promise mi? Máa rà yálà ìyá Wùmí pa. Wùmí màá rà á 1 million times. Kí ló ní lọ́wọ́? No, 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 mama, sit down. Kí ni Wùmí ní lọ́wọ́ tí Wùmí fẹ́, tí Wùmí promise mi? Ẹ ti mọ bó ṣe máa ń roll náà. Arabu ni, Arabu ni gbogbo nǹkan tó ń jáde lẹ́nu Jókòó Tádé pátá, Arabu ni. Arabu ni gbogbo nǹkan tó ń jáde lẹ́nu Jókòó Tádé, Arabu pátápátá ni. Wùmí ò lówó mi lọ́wọ́ wàláì tàláì small bíláì làzíláwà bọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Tí nígbà tí bá ń fara mi compare Wùmí, ẹ̀ rí pàrífín pátápátá ni. Òun ni òun lajá Wùmí. Tí Wùmí bá block tó, Wùmí ti block lórí Justice for Mohbad, Wùmí ti block Jókòó Tádé rí, Wùmí ti ignore calls ẹ̀ for days, for weeks rí, tó ń ké kiri. Mo ní voice note ibi tó ti sọ fún mi pé Wùmí ò gbé call òun, tó ń ké kiri. Ìyẹn sọ fún pé àwọn ń lórí òkè, tó ń ké kiri kan tó ṣẹ̀ wá pé Wùmí. Liars tẹ̀ ń drag yìí ló ṣe sọ fún Wùmí àti pé kán ṣí kó ṣí Jókòó Tádé lẹ̀, kó máa gbé call Jókòó Tádé. And tẹ́ bá dẹ̀ wá feel pé Wùmí lówó ju èmi lọ, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lèmi, alábọ̀ọ́dọ́ aya sọ́jà ni Wùmí. Wùmí ò níṣẹ́ lọ́wọ́, àbọ̀dọ́ ni. You wan come down? Mama, stop now, don't disturb mama. Ṣóyè yín, èmi ń ṣiṣẹ́, wọ́n ń bóun ni alábọ̀ọ́dọ́ aya sọ́jà yín, ìyàwó sọ́jà, ẹ má bínú, ìyá bàbá mi ló máa ń pèdè yẹn, wọn alábọ̀ọ́dọ́ aya sọ́jà. Ẹ má dá Jókòtádé. Jókòtádé ò relevance. Mo ti Jókòtádé ti lulẹ̀, àwáwí ló ń wí.
Ẹ má yẹ kọ́rọ̀ Jókòtádé máa jẹ́ kinní fún yín. Àwáwí òun ni Jókòtádé ń wí. Ṣe get? Ẹ má fọ̀rọ̀ Jókòtádé divert mi, ó tọ̀rọ̀ ni mò ń sọ lọ́wọ́. Olórí burúkú ni ẹ, Súnmi baby. Come on social media everyday. Ẹ rí mi ń ta lánàá ni. Tí ò bá ṣariwo tó ń pa ń sìn tó jẹ́ pé wọ́n fẹ́ parọ́, irọ́ ló ń pa. Mo sì máa ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín o. Irọ́ ló ń pa. Máa ṣàlàyé fún yín because ẹ máa lọ believe ẹ. Mo rí táwọn kan ti sọ pé à wọ́n fún ya Mohbad lábẹ́rẹ́ ajá. Irọ́ ni, màá ṣàlàyé fún yín. They want to get Ìyá Mohbad on their side. So yẹn rice yìí kò rọ̀ dáadáa. Yeah, I love rice. Wọ́n fún mi ní, wọ́n fún mi ní bọ̀ kò rọ̀ dáadáa. They are trying to bring that kì í jọ ọ̀fadà tí mo sè lánàá ni. They are trying to bring Ìyá Mohbad to their side. Yeah, I'm a fast reader. Ah, mo fast ìgbà gbogbo comment tó wà ń bẹ̀ yẹn ni mo kà. They are trying to bring that woman to their side. And that woman said wọ́n ti gé etí àwọn lọ. Mama, Dansaki yín, mo gbóṣùgbà fún yín. Tèmi is cursing me right now. Ẹ jẹ́ kí Tèmi bú mi. Èébú wo náà tí bú mi tán? Wọ́n pè mí láṣàrà. Wọ́n ní mo fẹ́, wọ́n ní mo fọkọ lọ́kọ. Wọ́n láṣẹ́wó ni mí. Wọ́n ṣe gbogbo èébú wo ni wọ́n tí bú mi? Kí ló tún kù tẹ́ ẹ fẹ́ ṣe àlábíàdé o?
I'm calling your dog.
Please, ẹ̀yin tí bàbá,
Call your dog.
ẹ jọ̀ọ́, àgbà tí ò bínú lọmọ ẹ pọ̀ jọjọ. Ẹ má bú màmá mọ́.
I'm calling.
Ẹ má bú màmá mọ́. Every one of you tó jábí amọ̀ tó tọ́, ẹ torí iṣu jẹpo, tẹ́ ẹ bá torí epo jẹṣu, torí ọmọ tó kú ọ̀run fi sílẹ̀. Mò ń sọ, mò ń là o fún màmá. Mo ní tó bá jẹ́ pé ọmọ yín ló dáṣẹ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Sister mi, mò ń ríṣẹ́ ọwọ́ yẹn, ṣé ẹ máa jù ú sí mi bẹ́ẹ̀ yẹn jù ú sí mi yẹn? Mo ní tó bá jẹ́ pé ọmọ yín ló ní ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ tó dáṣẹ sílé ayé, kò síbi tó lè gbọ́mọ yẹn lọ lágbàáyé yìí. Ọlá pé ẹ dúró tán, ọlọmọ yẹn á ṣe fún yín jẹ, á ṣe fún bàbá bàbá ẹ̀ náà jẹ, tó bá yẹ pé ẹ̀yin lẹ ní ọmọ yẹn. Mo ní màmá, ẹ ti gbìyànjú. You said I should show more respect to team Baba. We can, so you can fully be behind. Behind who? Did I ask you anybody to be behind me? It's like you guys are mixing things up. I don't want anybody to be behind me. I just want to say my truth. I just want, this is me. I don't need any soldier. I'm a soldier myself. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, that's a disrespect. I don't need a soldier. I'm a soldier myself. I didn't tell you I want any backup. I don't want a backup. Did I do anything wrong? I didn't do anything wrong. Did I think I offended Baba? Of course, when I was misled and I came out to say the truth. And you guys are the traitor. Because I'm hearing pé jọ́ tí mo rò pé mò ń bá bàbá sọ̀rọ̀, bàbá gan kọ́ ló tún wà lórí live. Ẹ̀yin náà tún gbé mi gógó. You now say I should work with you guys? Heck no.
If they drag me, I drag them. If they come here, they disrespect me. Okay, ṣe rí mi tí mo ṣe live tí mo bú ẹ̀yin ti bàbá, àbí scrunchies wà lórí ìwọ tó sọ̀rọ̀ yẹn ni? Ṣé mo ṣe live báyìí tí mo bú ẹ̀yin ti bàbá ni? Àwọn tó wá sí comment section mi, àwọn tó ń drag mi ni mò ń fún èèyàn. Mo ní ẹ má drag ìyá mọ́, wọn làwọn máa continue láti drag. Mo dẹ̀ ṣá wọn blocking, mo ṣá wọn blocking, mi mọ ibi tó lọ lẹ́yìn tí mo ṣá wọn blocking tán. Nínú gbogbo nǹkan tí mò ń sọ sí, èwo ni ò fẹ́ jọra wọn tí ò jọra wọn tó ń jáde? Èwo ni kò jọra wọn nínú gbogbo ọ̀rọ̀ tó ń jáde nsìn? You are now saying so that you can be with me. Be with me for what? For what? Mommy J, Temi, Mama Mohbad said she's not. Olórí burúkú ni Temi. Ìyá Mohbad ò ránṣẹ́. Ìyá Mohbad ti gbé Temi ṣépè fúnra rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Anything, even tí Temi bá sọ fún yín pé ìyá Mohbad ń bọ̀ wá dín bọ́ǹkì gbogbo nǹkan tó ṣẹlẹ̀, irọ́ ló ń pa. Irọ́ ni ó ń pa. Ẹ̀yin ẹbí Temi pé jọ́wọ́ ló ti bá ìyá Mohbad sọ̀rọ̀ gbẹ̀yìn? Blocking ni Temi wà lọ́dọ̀ ìyá Mohbad. MFM nìkan ló sì ní access sí ìyá Mohbad. MFM ló ní access sí ìyá Mohbad. Temi ò ní access sí ìyá Mohbad mọ́. Ìyá Mohbad ti ṣàṣógùn pa. Kátikàti ni gbogbo nǹkan tó ń sọ yẹn. Tó bá lóun bá ìyá Mohbad sọ, á jẹ́ pé ìyá King White ló link ẹni tó kọ kínní tó sọ pé she said she called and King White, á jẹ́ pé King White ló link wọn. Bọ̀ kóun pe ìyá Mohbad directly, wọn ò tí ì bí da. Ìyá Mohbad ti ṣàṣógùn pa. Ìyá Mohbad gan ò ráyè dé gbogbo bẹ̀yẹn. Gbogbo nǹkan tó ń sọ fún yín lọ́hùn yẹn, àràbù ni wọ́n ń cover up ní. Anything tẹ́ bá fún mi. Temi say you beg me for food. I will beg me for food. Gbogbo yẹn, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn is like kékọ́ ọmọ ọdún 2, àwọn ọmọ ọdún 2 ń bẹ, ọmọ ọdún 2 ń sọ̀rọ̀. My kids will beg me for food. Ẹ jẹ́ kó dìgbà yẹn náà. Whatever Temi is saying, whatever Temi is saying, it is bullshit. It's just a make-up. Eh? They gave Ìyá Mohbad 10 million. Ibo ló ti fún Ìyá Mohbad ní 10 million? 10 million wo làwọn fún Ìyá Mohbad? Mercy Found Me ni mo mọ̀ pé ó dáwó lórí platform ẹ̀ fún Ìyá Mohbad. Mercy Found Me ló dáwó. As a matter of fact, Mercy Found Me ṣì nice sí Ìyá Mohbad ju lórí burúkú Tèmi lọ. Mercy Found Me, I'm not saying this pé bóyá familiarity àbí kankan, èmi go òórùn ẹ. Mercy Found Me, mi ìrún ẹ, but I will say it as it is. Mercy Found Me, ó sì protect ìyá Mohbad. Mercy Found Me, ó sì dúró ti ìyá Mohbad ju Tèmi lọ. Àbólórí burúkú lẹ́yìn tẹ́ ń send request ní, ṣé bẹ́tú ṣe ń distract èèyàn nìyẹn? Mercy Found Me, ó sì protect ìyá Mohbad, ó sì check on ìyá Mohbad ju Tèmi lọ. They should plan for me. Let them plan for me. Me, I want them to write me. Hmm? Mo fẹ́ kẹ́ ẹ kọ, ẹ write board of nursing. Mo fẹ́ kí board of nursing pè mí, kàn fi lẹ́tà wọ̀n mí. Á jẹ́ pé mo fẹ́ make owó nìyẹn. Hmm? Èmi ò block comment section. Irú owó tí Michael make lọ́wọ́ yẹn, tí ò mọ̀ pé opportunity tóun máa fi make owó nìyẹn, èmi fẹ́ make irú ẹ̀. Ẹ write board of nursing. Mercy Found Me was the one that donated money on her platform.
Ó dà pé jọ yẹn náà, bóyá 100, bóyá 150 àbí 200,000, mi ìrántí. Between 100 to 200,000 èmi náà dá síbẹ̀ yẹn jọ yẹn, tó ń dáwó yẹn tó kó fún woman yẹn, bóyá nígbà tí shop, nígbà téèyàn kan ya màmá àbí nǹkan kan. Mi ì sọ pé àwọn tèmi náà ò dáwó o, wọ́n lè ti dáwó pọ̀, wọn ò dá 10 million fún màmá wọn. Mo fẹ́ lè sọ pé owó Mercy Found Me gan ló pọ̀ jù. Sábàtì àbàtì láyé ni àbàtì tó yẹ kó máa fẹsẹ̀ rìn lọ bí iṣẹ́, fẹsẹ̀ rìn bọ̀ nínú òtútù, tó ń gbé nínú yàrá kan. Ẹ̀ ń sọ̀rọ̀ àbàtì. Mercy Found Me never abuse Ìyá Mohbad. Mercy Found Me never said any derogatory talk to Ìyá Mohbad. Mi ìmọ̀ lórí platform ẹ̀, but one on one pẹ̀lú Ìyá Mohbad, kò sọ. Tèmi, kí ló ṣe fún Ìyá Mohbad kí Ìyá Mohbad tó máa gbé ẹ ṣépè kó tó máa bẹ̀? Kí ló ṣe fún Ìyá Mohbad kí Ìyá Mohbad tó gbé ẹ ṣépè kó tó máa bẹ̀? Mama is going to come out to deny everything I'm saying. Okay, we are waiting for Mama to come out. That is what they are doing. Why tí Ìyábọ̀ Òjó fi ń bẹ màmá? Ẹ bá wa bí Ìyábọ̀ Òjó, kí ló dé tó ń bẹ màmá? Ìyábọ̀ Òjó, I challenge you, why are you begging Ìyá Mohbad? Why tó ṣe ń bá Wùnmí bẹ màmá? Ṣé Liars Don't Lie náà ló sọ yẹn fún mi? Òun náà ló sọ yẹn fún mi. Ìyábọ̀ Òjó, ní weekend tó kọjá yìí, kí ló dé tó ń bẹ màmá? We need to know. Ẹ máa ṣe show yín. Ṣe rí ìyá yẹn tí ìyá yẹn tẹ fẹ́ mú mọ́ àti ti Liars Don't Lie. Èèyàn tó bully ìyá Mohbad jù, tó bully ìyá Mohbad jù, òun ló lórí burúkú Jókòó Tádé yẹn. Ó máa ń pariwo mọ́ ìyá yẹn lórí fóònù ni, tó máa kó ìyá yẹn láyà jẹ. Jókòó Tádé ti gbomi lójú ìyá Mohbad yìí. Jókòó Tádé ó ti jẹ́ kí ìyá Mohbad sunkún rí níbi tó ti pariwo mọ́ wúmà yẹn. Jack Olúṣọlá, Ògún ló máa pa ẹ́, ló máa fẹ́ jẹ wẹ̀. Tó bá wá fẹ́ jẹ wẹ̀ tán, á dọ̀ǹpẹ́ sógùn pa ti block ẹ̀. Jókòó Tádé make ìyá Mohbad cry because of Wunmi. Nítorí Wunmi, ó gbomi lójú ìyá Mohbad. Ẹ mọ nǹkan tó ń ṣe gbogbo wọn tó fi wà lẹ́yìn Wunmi, kán lè máa rí update, káwọn èèyàn lè sọ pé wọ́n bá Wunmi sọ̀rọ̀ directly lọ́ṣẹ̀ wà lẹ́yìn Wunmi o. Wọn ò nífẹ̀ẹ́ tó bẹ́ẹ̀ o. Ṣe wá rí ọmọ yẹn? Ah, ṣe wá rí ọmọ yẹn? Ó gbọ́n jù wọ́n lọ. They should come for Iya Mohbad. Who are they coming for this afternoon? They want to come for Iya Mohbad. Let them come for Iya Mohbad. Sister Sade Blessing, mama, ẹ máa ṣáná sí loud yẹn. Ó máa loud gan, ó máa super, ó máa tatatatata lẹ́nu bíi tatata. Ẹwà tómi board, ó yá, ìwọ náà tẹ̀lé Jack Olúṣọlá kẹlọ kó sógun pa. Ògún ló máa fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀ nǹkan. Ìyálà ìyá ẹ jẹ́ kó lọ rest àtínà. Ẹ ẹ fẹ́ rí èèyàn kankan, èèyàn kan ṣo tó tún wà pẹ̀lú ìyá yẹn, ẹ tún drag ẹ. Ṣe fẹ́ pa ni? Ẹ fẹ́ kó ronú kú? Èèyàn kan ṣo tó wà pẹ̀lú ìyá tó máa pè pé màmá, ṣe wà òkè, ṣe ti lògùn yín, ṣe ti jẹun, ṣé kò sí nǹkan kan, ṣé ẹ ronú? Ẹ tún drag yẹn náà. Ẹ lóhun ló ń fún mi ní information. Ẹ jẹ́ ká dúró lórí yẹn. Ṣe rí ọ̀rọ̀ dókítà alájà tó sọ, bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn o. Everything táwọn people yìí ṣe, gbogbo ẹ̀ pátápátá ni mo mọ̀.
Temi says she's older than me with 22 years. Temi, ṣo ti 40 ni? Temi, you are in your 30s now, 37 bí 38 ní ẹ. Temi, ó tí 40. Tó bá wá ní o fi 22 years jù mí lọ, Temi, o ti fẹ́ kú nìyẹn, o ti ń relé ogbó nìyẹn náà. Kò sí nǹkan tó lè sọ, wàláì kò jẹ mí, kò jẹ mí. Ẹnu Mercy found me láti gbọ́ pé èmi ò tiẹ̀ ní go that route. Èmi ò ní drag ọkọ ẹ, èmi àti ẹ àjọ máa ma fà. I won't mention your husband name. I won't mention your husband. I won't mention your kids. Tẹ́ bá notice mi nígbà tọ́rọ̀ Bukky Jesse tí mo ṣì máa ń bá wọn bàbá jà, they even send Bukky Jesse son's picture to me that I should post it kí n fi drag ẹ̀. Mo ní mi ì ní drag ọmọ Bukky Jesse torí ọmọ Bukky Jesse kọ́ ló ṣẹ̀ mí. Let her mention my husband. Ẹ mọ̀ ọ̀kan tí Daddy Jordan sọ ń jọkọ̀ ẹ̀yìn tẹ̀wá ń bí. Daddy Jordan ní àyè wá dà, kò sáyè, no time to check time. Tèmi, tó bá sọ pé o fi 22 years jù mí lọ, o ti ń kẹ́rù sí kòtò nìyẹn, o ti ṣetán tó fẹ́ kú nìyẹn, àbí kò ti kú sára kán máa ti gbé ẹ sí. Àyè wá dà, ó kọ́ mi ò ráyè, kò rán yín. If you think you want to drag liars don't lie so that she will get tired of taking care of mama, ẹ ṣera yín. Tẹ́ bá rò pé ẹ máa drag liars don't lie so that she will not be able to check on mama again. Èmi, ẹ jẹ́ kí n tún sọ reason tó fi ń drag mi fún yín. Èmi lèmi fún woman yẹn ní nọ́mbà. Èmi ni mi ì dẹ̀ ní bá yín drag Liam, mi ní drag Liam because Liam is out of the picture. Liam is out of the picture. Wùnmí, ìyá Wùnmí, ìyá Túndé, àtẹ̀yìn tó kù tí má kàn fẹ́ mẹ́nu báyìí sórí jókòó tádé, ìwọ ló máa mú sọ́wọ́ báyìí, wò ó, wàá jẹ bótò lọ́wọ́ mi. Everything tó bá fẹ́ sọ máa sọ. Jẹ́ kí n tún wá sọ kankan fún ẹ. Sórí gbogbo èébú tó bá fi bú mi, gbogbo ẹ̀ ni mo ṣe. Ìyẹn tún kọ́. Gbogbo nǹkan tó bá fi bú mi báyìí, kódà mo ṣe dókó tán ni, bí mo ṣe dókó tán sínsìn ni mò ń bọ̀ nílé ọkọ mi. Ẹ láàárọ̀ yìí mo ti lọ dókó ń ta. Èmi ṣe àṣànà mi with confidence. Àṣànà ni mí, mo gbà. Ẹ̀yin ò lè sọ tiyín, ẹ̀yin ò lè sọ síta. Wọ́n ń pè yín láṣànà, yín ń dìnnà ẹ̀ ní òkè. Àṣànà ni mí. Mo ṣẹ̀ ń bọ̀ láti ibi tí mo ti lọ dóko ni. Ìyẹn tún kọ́ jókòó tádé. Gbogbo nǹkan tó bá sọ pé mo ṣe, gbogbo ẹ̀ ni mo ṣe. Ìyẹn tún kọ́ sórí.